Ẹ̀yin aráalé, ẹ mú kí n kú òtútù tó wà ń tà ń sìn, and mo tún wá kí yín pé kẹ́ ẹ wá wo bí ìlú ṣe ń lọ sìn, tí ọ̀wọ́n gógó gbogbo ẹ̀ tó wà. Ọlọ́run á kó wa yọ́nú ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí àbúrò gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ súnmọ́ wọn, ọmọ ìyá niyín, ọmọ bàbá niyín. Bí èèyàn bá ti ń wojú yín gan, yóò mọ̀ tó ń gbà tí èèyàn tó ń rí Ajímọ̀bí padà pé àbí Ajímọ̀bí tó ti wà láyé padà ni. Now, ní gbogbo ọdún 8 tí gómìnà fi ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà ayé wọn, ǹjẹ́ wọ́n sọ̀gbà kan rí pé nǹkan tó dùn àwọn ńgbà táwọn jẹ́ gọ́vnọ̀ táwọn ò ṣe?
Ẹ n tí mo lè rí díẹ̀ ni pé tèmi àti wọn jọ sọ̀rọ̀, tí mo dẹ̀ lọ bá wọn before that time, ìgbà tí wọ́n fẹ́ wó ọ̀dọ̀ Yínká Ayéfẹ́lẹ́ yẹn. Ìgbà tó ń dẹ̀ wo, mo lọ bá wọn kan tó ṣe, wọ́n dẹ̀ sọ fún mi pé gbogbo ìgbà ni mo máa ń sọ̀rọ̀ yẹn, èmi àti ìyàwó Ayéfẹ́lẹ́ la jọ lọ síbẹ̀ lálẹ́. Wọ́n dẹ̀ assure mi pé wọn ò ní wó bẹ̀ yẹn. Nígbà tó wá, àwọn advisers wà pẹ̀lú wọn jọ́ náà lọ́hùn, wọ́n rí mi pé mo mú ìyàwó Ayéfẹ́lẹ́ wá. Gómìnà dẹ̀ ti sọ pé àárọ̀ ọ̀la tó bá ti di 7:30 kí n sáré jí wá sí ọ́fíìsì àwọn. Nígbà tí mo máa fi jí débẹ̀ pé àwọn á stop nìyẹn, pé àwọn á tún àwọn àtàwọn yòókù àwọn táwọn jọ ń ṣiṣẹ́, wọ́n á tún jọ review kìíní yẹn. Nígbà tá a máa débẹ̀ la 7:30, tó bá nígbà tó máa di 6 o'clock, àwọn tó fẹ́ wó kìíní yẹn, wọ́n ti lọ wó ọ̀dọ̀ Ayéfẹ́lẹ́. Kìíní yẹn dẹ̀ bí wọ́n nínú gan. Àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n pè wọ́n, wọ́n bá wọn wí gan. And any government tó bá ti ṣe nǹkan, ó ti di responsibility ẹ̀ náà. So wọ́n kàn láti take responsibility náà, but he wasn't agree, he was very very angry about it. Inú wọn ó bà wọn nínú jẹ́ gan. Nǹkan tẹ́mi kàn rí pé Bẹ́ẹ̀.
tí wọ́n ṣe nìyẹn. Now, tá a bá ń sọ̀rọ̀ nípa pé legacy, gbogbo èèyàn ló máa ń gbìyànjú láti fi parí kan lẹ̀. Kí lẹ lè tọ́ka sí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pé legacy gómìnà àná ni?
Legacy Governor Ajimobi, ó kò ń ṣe ta bá ní ká máa kà láti sìn, àní lè kà tán. Àkọ́kọ́ ni pé tẹ́ bá wo gbogbo ọ̀nà tó wọ inú Ìbàdàn, àwọn náà ṣe gbogbo ọ̀nà yẹn. Tẹ́ bá wò ìkan wà lẹ́gbẹ̀ẹ́ yín bì láti express toll gate ọ̀dọ̀ tó fi dọ́dọ̀ Ayéfẹ́lẹ́ tó fi dé Challenge ń bí báyìí, àwọn náà ṣe. Lam Adesina Road, Àríṣekọ́lá Road tó wà níbí báyìí náà, gbogbo ẹ̀ àwọn náà ṣe. Ó tún lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá tún wo in terms of education, Ọ̀yọ́ State University tó wà níbí báyìí tó ń sọ di Abiola Ajimobi University, Technical University, àwọn ló kọ́kọ́ ṣe. So many things. Then àwọn investment tó tún wọlé ńgbà yẹn, gbogbo àwọn tẹ́ bá fi máa débi gbogbo toll gate níbí báyìí, tẹ́ bá ń bọ̀ láti Èkó, gbogbo àwọn companies díẹ̀ díẹ̀ tó wà ń bẹ̀ yẹn, àwọn náà facilitate, àwọn náà gbé wá sí Ọ̀yọ́ State. So many things wọ́n ṣe tó jẹ́ pé tí mo rí i pé wọ́n ṣe dáadáa lórí ẹ̀. Then àwọn náà tún bẹ̀rẹ̀ tó jẹ́ pé owó tó máa ń san fún àwọn òṣìṣẹ́, tó bá ti di December, wọ́n á sọ owó yẹn di double fún wọn. Instead ẹni tó bá ń gba 25,000, instead tó fi gba 25,000, á di 50,000. So many things náà ṣe tó ṣe dáadáa.
Tó dáa.
Bẹ́ẹ̀ ni.
Ok, wọ́n ní gómìnà máa ń sọ̀rọ̀ púpọ̀. Gbogbo àná máa gbá Ajímọ̀bí máa ń sọ̀rọ̀ gan o. Ṣé ẹ ti jọ sọ̀rọ̀ rí pé, "Ah, ẹ̀gbọ́n, ẹ má sọ̀rọ̀ púpọ̀ mọ́, ẹ máa ra ṣe díẹ̀díẹ̀, máa ṣe kínní"?
Ẹ ṣe rí, tẹ́ bá wò, ẹni tó bá ti jẹ́ Ìbàdàn pọ́nbélé, gbogbo ala máa ń sọ̀rọ̀ gan. Bí mo ṣe rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe wà, ẹ máa ń sọ̀rọ̀.
Díẹ̀díẹ̀ ni.
Ẹ máa ń sọ̀rọ̀ gan, torí gbà tá a jọ ń discuss, mo rí pé ẹ máa ń sọ̀rọ̀. And tó bá ti jẹ́ Ìbàdàn indigene, proper Ìbàdàn, wà á máa sọ̀rọ̀. Àní mi ò dẹ̀ rí jọ́ kan tí màá lọ bá wọn sọ pé, "Ah, ẹ sà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ti pọ̀ ju nǹkan kan," because tẹ́ ẹ bá sọ fún un, á ní, "Wàsíù, bọ́ọ̀lù ń ṣe dé mi nìyẹn. Tí mi bá máa sọ̀rọ̀, mi ní débi tí mo dé. Ẹ̀yin tẹ́ kì í sọ̀rọ̀ wáyé tẹ́yìn ò débẹ̀." Ṣé mọ̀, very funny, wọ́n ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn.
Ok, Níta ẹ̀ sọ ni pé wọ́n ti gbà pé àdámọ́ wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ni pé ọ̀rọ̀ sísọ yẹn àdámọ́ ni.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ni.
Náà tá a bá wá wò ó, ẹni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti ṣe, ṣùgbọ́n personally, gẹ́gẹ́ bí ìdílé, kí ni ó jẹ́ ntẹ́ ẹ lè tẹ́ ẹ fò pé mọ́ni gbàgbé ni wọ́n jẹ́? Ọ̀rọ̀ ìdílé mo ń sọ yẹn.
Ní family?
Yes.
Ẹ tèmi náà wà involve. Ara tó ń ṣe fún family ó pọ̀ because irú èmi tí mo wà ń bíbáyìí náà, ìgbà tán ní kán wá jẹ mọ́gàjì, tán ní kán wá jẹ mọ́gàjì lé, bó tilẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ gbẹ́ wọn yòókù wọ́n máa ń jẹ, àwọn náà jẹ mọ́gàjì. Ah, ó ní wàásù, èmi ti dàgbà náà. Ah, mo ti pé almost 60 plus, àwọn ti fẹ́ go to 70. Why táwọn fẹ́ jẹ mọ́gàjì? Ah, ẹ lọ láàrin ara yín, ẹ lọ gbogbo family, ẹ pera yín jọ, kẹ lọ ṣe, kẹ lọ fààyàn sílẹ̀. So ara nǹkan tó ń ṣe náà ni pé kò wọn kì í ṣe ẹni tó jẹ́ pé ìmọ̀ tara ẹnìkan ló wà after, tí ò bá yín ṣe pé ó máa ń ro ti àwọn èèyàn wọn tiẹ̀, pàápàá nípa ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ẹ̀gbọ́n wa, ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ Ọ̀yọ́ State, wọn kì í fi ṣeré. So èèyàn bẹ́ẹ̀ ni wọn kì í
Wọ́n gbé ìgbésẹ̀ kan tó yẹ pé nínú gbogbo ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé láti ọdún sáà àkọ́kọ́ dé sáà kejì, ìyẹn bu wọ́n lọ́wọ́, ọ̀rọ̀ oyè Ìbàdàn.
Ṣe rí ọ̀rọ̀ oyè Ìbàdàn yẹn?
Yes, mo ní gbogbo fọ́nrán bí wọ́n ti sọ̀rọ̀ báyìí, ṣùgbọ́n nítorí àkókò ló jẹ́ kí n máa gé pépèpé.
Ṣe rí ọ̀rọ̀ oyè Ìbàdàn yẹn, ó yẹ kẹ́ máa kí former governor wa Abíọ́lá Ajímọ̀bí. Tẹ́ bá wo governor wa tó wà ń bẹ̀ lé ní, ẹ rí i pé ẹsẹ̀ tí Abíọ́lá Ajímọ̀bí tó fi sílẹ̀, òun náà ló náà gbé lórí oyè yẹn. Nígbà táwọn náà ti lọ review ẹ̀ tán, ti wò pé, ah, kí ni ìdẹ̀dà fún Ọ̀yọ́ State o? Tá a bá ń fẹ́ development for Ọ̀yọ́ State, à ń láti ní ọba tó pọ̀. Kò ní jẹ́ pé ọba kan nìkan náà ló máa máa control gbogbo Ìbàdàn. Nítorí ẹ̀ ń ṣe àwa torí njọ́ náà lọ́hùn, èmi àti olóyè Fìjàbí ní governor náà rán lọ bá Olúbàdàn gbà yẹn. Ńgbà tá a dẹ̀ lọ bá Olúbàdàn, mo rí ìyàwó Olúbàdàn náà, wọ́n dẹ̀ assure wa pé ká lọ ṣe kinní yẹn, pé àwọn ti fọwọ́ sí i. Ńgbà tá a ti wá tó ti wá láwọn fọwọ́ sí tán, a kàn tún gbọ́ pé wọ́n tún sọ nǹkan mi. Àwọn bá tún pè wọ́n kè, gómìnà wa ní kí n lọ bá wọn. Èmi gangan náà tún ní kí n lọ bá wọn pé lọ sọ fún wọn pé káwọn méjèèjì tẹ̀ jọ meet, area tó bá fẹ́ káwọn adjust ẹ̀. Tó bá jẹ́ pé àwọn baálẹ̀ ní káwọn promote nìkan jẹ́ ọba, káwọn jọ agree. Mi mọ̀ tí nígbà yẹn, mi mọ̀ tó ṣẹlẹ̀. Mo pe ìyàwó Olúbàdàn jọ́ náà lọ́hùn, wọ́n ní àwọn wà níbì kan, pé àwọn wà níbì kan. Ah, gómìnà wa sọ fún mi pé, ah, àwọn people kan, àwọn èèyàn ló kàn wọ́n kàn ń treat àwọn bí ìwà tó yẹ pé àwọn ò kì í ṣe olórí ìlú, pé well, bàbá yìí àti bàbá àwọn wọn close, àwọn ò dẹ̀ lè take a step tó lè against ẹ̀, pé ẹ jẹ́ káwọn ṣe nǹkan táwọn bá fẹ́ ṣe, àwọn á tún lọ bá. So later àwọn dẹ̀ tún lọ bá bàbá. At the end of the day, bàbá agree, but àwọn tó surround bàbá, àwọn gangan ni oníwàhálà bẹ̀ tó ń fẹ́ kíkiní ẹ̀ bọ́ sí. Mo dẹ̀ wò pé everybody ń sìn lẹ́nìí, àwọn people, àwọn tó jẹ ọba lẹ́nìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jọba wọn lọ. Ntínú èmi ṣe wá dùn jù tó fi dùn gangan nìyẹn. So.
Inú yín dùn yìí pé ìfẹ́ inú wọn padà ó padà jọ, àbí?
Yes, wọ́n pàpà mọ iyì nǹkan tí ẹ̀gbọ́n wa fẹ́ ṣe ń gbà yẹn.
Ok, pé legacy wọn, àwọn náà ní àwọn ló yẹ ká gbógo yẹn fún.
Yeah, àwọn ni. Ká dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ governor sí náà tó tún ṣe, because tí ò bá ṣe.
Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bi yín. Ọ̀rọ̀ ìjọba ni, ọ̀rọ̀ ìdílé sì ni, ọ̀rọ̀ Ọ̀yọ́ State ni. Ìgbà tí gómìnà débẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lé dúkìá kan tó jẹ́ ti gómìnà Isiaq Abiola Ajimobi, ó wà ní GRA Ìyágànkú, àbí? Bó o ní, ṣé wọ́n ti fún yín ní dúkìá yẹn padà?
Ẹ èmi ò rò pé ìgbà kan wà tá a fi ní access bẹ́ẹ̀ yẹn. Ẹ bá fẹ́ lọ bẹ̀ lẹ́nìí, ẹ wọlé lọ́fẹ̀ẹ́ ni. Ṣe rí ọ̀rọ̀ orí tẹlifíṣàn, orí ṣe mọ any government tó bá ṣẹ̀ dé, ẹ understand, kálukú á fẹ́ gbìyànjú láti kọ́ mọ̀ pé òun náà ń ṣiṣẹ́, ẹ understand, pé ojú òun tó gbogbo nǹkan tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. So I think mo dẹ̀ wò pé Governor Olúṣèyí Mákindé, àwọn náà ti rí i pé máa yìí Ó ṣe dáadáa fún Ọ̀yọ́ State, kí wọ́n láwọn fẹ́ máa terrorize ẹ̀ fún. So, and I think the governor náà, àwọn àti Ajímọ̀bí family, we have good relationship and.
Ṣé báyìí àbí látẹ̀yìnwá?
Yes, up till now.
Ẹ ti jọ wà lójú kan báyìí?
Yeah. Kò, ìyàwó governor, ó máa ń bá a sọ̀rọ̀ ìgbà míì. Sometimes àwọn tó jẹ́ àwọn tó tún súnmọ́, wọ́n máa ń bá family sọ̀rọ̀ dáadáa. So the relationship is still there because àwọn náà mọ̀ pé láti govern state kò kí n ṣe tó easy. Ṣé ẹni téèyàn bá kọ́kọ́ débẹ̀, èèyàn rò pé kéèyàn jẹ ẹ̀kọ́ àtàkàrà ni, but tó bá ti débẹ̀ tán, wàá rí i pé problem tó wà nílùú ó ju pé kó máa lọ poke nose sí nǹkan tí ò yẹ kó poke nose lọ. Ẹ get nǹkan tí mò ń sọ? So I think the most important thing ni pé wọ́n realize pé Ajímọ̀bí ó ṣe dáadáa fún ìpínlẹ̀ Ọ̀yọ́.
Gómìnà Ṣèyí Mákindé realize pé gómìnà Ajímọ̀bí ṣe dáadáa, wọn pé wọ́n mọ̀ gbọ́ báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ń lé, mo mọ̀ pé nífẹ̀ẹ́ láti béèrè ìbéèrè kan tàbó mi tó ṣeé ṣe kẹ́nu tèmi ó má bà tàbí kí n má lè béèrè tàbí rántí béèrè nípa